Is greater than the greatest, is mightier than the mightiest. Is the one that has kept you up to this present moment. Wow. 2020, okay, that year was a very glorious year. Don't let me say anything more than that. But God has kept you, kept me, kept your family alive. For this reason, I want us to just lift up our hands in few minutes and just appreciate God together, because our God is awesome. Our God is awesome. Our God is mighty. Our God is great. Is the beginning and the end. Is the unchangeable God, mightier than the mightiest, greater than the greatest. Can you just lift up your hands wherever you are and say fit word to this King? He deserves our praises. He deserves our worship. That will bless you. That will give you glory. You are awesome. You are mighty. Kò mà sọ́ba tó dàbí rẹ̀, Elédùmarè. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀kà òbíkálà, olúborí, olókùn àjọbọ, Jehovah Nisi, Jehovah Shammah, Jehovah Tsidkenu, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, Ọlọ́run mímọ́, oníbàtà mímọ́, ọlọ́wọ́ mímọ́, ẹlẹ́nu mímọ́, aláṣọ mímọ́, ọba tó ń ṣe gbogbo nígbà tó wù, lásìkò tó wù, tẹ́nikẹ́ni ò lè pè é lẹ́jọ́. Daddy, we celebrate you today. Daddy, we give you all glory. Daddy, we give you all honor. Daddy, we give you our worship. You are great, you are awesome, you are super, you are mighty. Bàbá wa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Hey! Àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Ṣé bá wa náà rèé, Olúwa. Àwa dúpẹ́ oore lílọ, oore bíbọ̀. Àwa dúpẹ́ oore níná, oore lílò, bàbá. Àwa náà rèé, Olúwa. Àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ wí pé àwa náà rèé, Olúwa. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tóilẹ̀ ti fà mu. Oore ọ̀fẹ́ Olúwa ló dá wa sí, ló dá ọ sí, ló dá mi sí, ló dá gbogbo ẹbí sí. Kì í ṣe pàmọ́ ṣe, kì í ṣe pàmọ́ wá wù. Oore ọ̀fẹ́ bàbá ló pọ́n wálé. Àní àwa náà rèé, Olúwa. Hey. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa náà rèé, Olúwa. Àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore àtoṣùmọ́ṣù.